Dédé wòye o, gbogbo ẹ̀yin olólùfẹ́ Olúyinká TNT, ẹ kú bójú ọjọ́ ṣe níṣẹ́. Mọ̀ pé mo sọ fún yín wípé dinner kìíní mi, dinner party mi is 7 p.m. to 1 a.m. Gbogbo ẹ̀yin tẹ́ ti ní T-shirt lọ́wọ́, gbogbo ẹ̀yin tí ẹ ti ní invitation cards lọ́wọ́, 7 p.m. to 1 a.m. ni. Ẹ jọ, ẹni tí ò bá ní T-shirt, ẹ má wulẹ̀ wá o, because you will not. Tó bá love me, wàá ra T-shirt. And tẹ́ bá dẹ̀ wá, tí T-shirt ò bá size yín, ẹ mú dání wá, ẹ mú sọ́wọ́ kẹ́ mú wá. Ẹ má gbàgbé, mo sọ fún yín pé mò ń expect kí ìwé ilẹ̀ mi dé. Àwọn DHL ti kọ sí mi pé ó máa dọ́dọ̀ mi títí Wednesday, but however, ẹ máa múra lẹ̀ torí mo ṣe mistake nínú announcement yẹn lánàá. Àgbọ̀wá Ìbẹ́lẹ́fun, Ìbẹ́lẹ́fun, Ìbẹ́lẹ́fun Òwu ní Èkó, màá fún yín ní price. Ilẹ̀ wà ń bẹ̀, èmi náà ní ń bẹ̀. Ṣìmáwà ní back of Redeem, ilẹ̀ wà ń bẹ̀, èmi náà ní ń bẹ̀. Ajá Ẹlẹ́ran Ìgbẹ́, èmi náà ní ń bẹ̀. Àjá Ẹlẹ́ran Ìgbẹ́, èmi náà ní ń bẹ̀. Ní Ìbẹ́lẹ́fun, back of Redeemed, èmi náà ní ń bẹ̀. So ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, gbogbo ẹ̀yin tí ẹ fẹ́ ra ilẹ̀ lẹ́kọ̀ọ́, ẹ bá mi dòwò pọ̀, ẹ gbárùkù ti ilẹ̀ yìí kẹ́ ẹ rà á. Tẹ́ bá dẹ̀ ti fẹ́ pè wọ́n, ẹ try láti contact me. Gbogbo ẹ̀ ní máa fún yín ní detail láti jọ Wednesday tí ìwé yẹn bá ti dé. Èmi bá wọn ṣèrà tí ò lẹ́rán, máa fi ìwé mi wọ̀nyí báyẹn, máa rórúkọ mi. Àwọn receipt mi ti dé, òun lélẹ̀, kó má dàbẹ̀ ni pé bóyá ẹ ó ń sọ àsọdùn. Mo receipt àwọn, ẹ wò, ẹni tó bá mọ̀ ọ́ kà ṣẹ́ ti rí àwọn receipt ilẹ̀ mi lélẹ̀, òun rèé, ṣẹ́ ti rí, òun ní ìkànnì yẹn. Ẹ wo, ẹ wo nọ́mbà eléyìí o. Ẹ rí i pé receipt number 89 lélẹ̀, kọ́ má ní bóyá ó ń parọ́. Àwọn èèyàn tiẹ̀ mọ̀ pé mo ò kí ń parọ́ ná. Ẹ wo, 88 lélẹ́yìí. This is the receipt number 88. Ìkejì nìyẹn. Ìkẹta rèé, receipt number 90, òun lélẹ̀. Àwọn receipt ilẹ̀ yẹn lélẹ́yìí fún tèmi. Mò ń dúró kí ìwé yẹn dé kí n wá fi wọ̀nyí ni, kó tó di wípé àyà mi bẹ́lẹ̀, ó bẹ́ eré. Ẹ má gbàgbé, mo tún nípa máa ṣe ètò níjọ́ Saturday. Ètò yẹn máa ó really máa loud gan. Gbogbo ẹ̀yin ọkùnrin tẹ́ máa ń suspect obìnrin yín tí ò rìnrìn kùnrin, ṣùgbọ́n tẹ́ máa ń fìpò ń rìnrìn kùnrin, tẹ́ máa ń suspect obìnrin yín, ẹ jẹ́ kí n sọ nǹkan tẹ́ ń ṣe. Implication nǹkan tẹ́ ń ṣe ni wípé ẹ ń push obìnrin yẹn síta ni, because nígbà míì tẹ́ bá fi obìnrin sílẹ̀ kó free, conscience obìnrin máa ń control obìnrin. Tóbìnrin bá rí pé ẹ ṣọ́hun, ah, nǹkan tí mò ń sọ fún yín, tí n bá rí mi ò kí ń sọ. Mo kọ́ ọgbọ́n gidi ní ìlú ìgan. Mo kọ́ a lot of things ni mo learn pé marriage lè work. Ó depend tó bá ṣe handle obìnrin. Honestly, Ọlọ́run, marriage dùn tó bá rí good ọkùnrin. Tẹ bá ń ṣọ́ obìnrin, tẹ bá ní sense of insecurity, tẹ jẹ́ ọkùnrin, tẹ dẹ̀ ń ṣọ́ obìnrin, ẹ máa ń push obìnrin yẹn bọ́ta ni. But tẹ bá jẹ́ kí kẹ jẹ́ kó kẹ tí ẹ mọ̀ pé obìnrin yìí ó gbogbo èèyàn ló ń fẹ́, pé obìnrin yìí ó gbogbo èèyàn ló ń fẹ́, ṣùgbọ́n ẹ ṣọ́ bóyá bí mo ṣe ń ṣiṣẹ́ yìí sìn, ẹni tó jẹ́ partner mi tí ò ṣọ́ mi, tó trust mi, conscience mi máa guide mi. Tẹ bá mọ̀ pé obìnrin yìí o, ẹni ayé ń fẹ́ ni, ẹni tí gbogbo èèyàn nífẹ̀ẹ́ sí ni, ṣùgbọ́n ẹ ṣọ́ ẹ ó rí wípé ẹ trust òun, tó dẹ̀ rí pé bẹ́ẹ̀ ṣe trust òun yẹn náà, ẹ̀yin náà ń rìn déédéé, conscience obìnrin yẹn ló máa máa caution obìnrin yẹn. Obìnrin yẹn fúnra rẹ̀ ló máa bá rẹ̀ sọ̀rọ̀ pé, "Ah, ẹlẹ́dàá ọmọkùnrin yìí lè fìyà jẹ mí." But ìwọ tó o bá jẹ́ onírìnkùnrin, ìwọ ọkùnrin tó o bá jẹ́ onírìnkùnrin, ìwọ ọkùnrin tó tíyàwó ẹ mọ̀ pé oníṣekúṣe ni ẹ́, kò sí obìnrin tó lè kẹnu sí, tó o dẹ̀ ti jẹ́ kíyàwó ẹ mọ̀ bíi pé kó kẹnu sáwọn àbúrò ìyàwó ẹ, kó kẹnu sí àwọn ọ̀rẹ́ ìyàwó ẹ, tíyàwó ẹ bá mọ̀ pẹ́rẹ́, number one, ló kọ́kọ́ kill conscience ìyàwó ẹ. Number two, tó bá tún wá sọ pé wá ń tọpinpin ìyàwó ẹ àbó ń ṣọ́ ìyàwó ẹ, á máa finú ṣépè fún ẹ nítorí pé ó mọ̀ pé ìwọ gan oníranù ni ẹ́. Ìyàwó yẹn á máa finú ṣépè fún ẹ, kò ní respect ẹ. Bó bá fẹ́ ṣe ṣìnà gan, kò ní ronú ẹ. Tó bá guide ara ẹ, kò guide ara ẹ nítorí tiẹ̀, ó ń guide ara ẹ bóyá nítorí Ọlọ́run àti nítorí àwọn ọmọ tó bí ni. Tó ìyàwó bá ti rí pé oníranù ni ẹ, Tíyàwó bá ti establish pé bóyá kò sẹ́ni tó lè kẹnu sí, tíyàwó má wulẹ̀ ṣọ́ ìyàwó yẹn, torí tíyàwó yẹn bá ń protect ara ẹ̀ àbí tó ń caution ara ẹ̀, kò ń ṣe nítorí ìwọ tó jẹ́ ọkùnrin, nítorí Ọlọ́run àní nítorí àwọn ọmọ ẹ̀ ni. Gbogbo ẹ̀yin ọkùnrin tí ìyàwó yín mọ̀ wípé kò sẹ́ni tẹ́ ẹ̀ lè kẹnu sí, bóyá bí kẹkẹnu sáwọn ọ̀rẹ́ ẹ̀, bí kẹkẹnu sí àwọn family ẹ̀, àbí pé bóyá kò sí obìnrin tó lè kọjá níwájú yín, ẹ̀ ní taste, anything in skirt níyín, ìyàwó yẹn ò take care ẹ̀ nítorí tiyín, nítorí Ọlọ́run, torí ara ẹ̀ ní, kò ronú yín. So ẹ má wulẹ̀ ṣọ́ irú obìnrin bẹ́ẹ̀, torí pé irú obìnrin bẹ́ẹ̀, àìmáṣèranu ẹ̀ kò ń ṣe nítorí pé ó fẹ́ yín ní ọkọ, àìmáṣèranu ẹ̀ kò ń ṣe nítorí pé ó bẹ̀rù yín. Ìbẹ̀rù Ọlọ́run àti àlùbáríkà fún àwọn ọmọ obìnrin yẹn ní irú obìnrin bẹ́ẹ̀ yẹn ò fi ṣèrànù. Ṣé wá rí ẹ̀yin ọkùnrin tí obìnrin yín ní ìgbàgbọ́ nínú yín, ẹ má wulẹ̀ ṣọ́ obìnrin yín. Honestly, even kó máa ṣe, á máa sá pamọ́, ẹ̀rù á máa bà á, ìbẹ̀rù Ọlọ́run á máa bà á, torí pé kò kákàkúkà mọ́ yín lọ́wọ́. Ẹ̀dẹ̀ ẹ̀ ó dẹ̀ mọ̀ pé ẹ̀ ṣọ́ òun, ẹ̀dẹ̀ ń respect, ó dẹ̀ mọ̀ wípé ẹ trust òun. Tí ẹ bá jẹ́ kí obìnrin mọ̀ wípé ẹ trust ẹ̀, ó máa jẹ́ kí obìnrin ní ìbẹ̀rù yín, kó dẹ̀ respect yín, kó dẹ̀ tún máa caution ara ẹ̀, kó má fẹ́ ṣìṣe. Bẹ̀tẹ̀ bá jẹ́ kí obìnrin mọ̀ wípé ẹ kò sẹ́ni tẹ́ ẹ lè kọnu sí, obìnrin máa mọ̀ wípé ọkùnrin gẹ́gẹ́ bí ọkùnrin ẹ̀ ṣètà bẹ̀t pé kò sẹ́ni tẹ́ ẹ̀ lè kọnu sí, pé ẹ bàjẹ́ débi wípé ẹ lè caution ara yín, kò sí ẹni tẹ́ ẹ̀ lè kọnu sí, obìnrin yẹn ò ní respect. Tí obìnrin yẹn ò bá ṣèranù, kò ń ṣe nítorí tiẹ̀, nítorí àwọn ọmọ ẹ̀, nítorí Ọlọ́run Ọba ni, àti nítorí dignity obìnrin yẹn. Kò ronú wọ tó jẹ́ ọkọ oní ọkọ anything, everything in skirt, kò ronú ẹ rárá. So má bọ́dà ara ẹ̀ wọ tó bá jẹ́ ọkùnrin láti ṣọ́rú obìnrin bẹ́ẹ̀. Ẹ mọ̀ pé mo sọ pé ètò wa ìjọ Saturday, ọkùnrin tó bá tí ìyàwó ẹ̀ bá sọ fún wa wípé, "Ah ah, ọkọ mi, ti bá tuntun lé ayé wa," mélòó nínú ẹ̀yin obìnrin, nínú ẹ̀yin ọkùnrin tẹ́ lè sọ, tí ọkùnrin nínú ẹ̀yin ọkùnrin tí obìnrin yín lè sọ bẹ́ẹ̀ nípa ẹ̀ pé tí n bá tún lé ayé wá, ìwọ ni mo tún fẹ́ fẹ́? Mélòó nínú ẹ̀yin ọkùnrin? Ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin á lóun ò lè sọ bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ọkùnrin tó bá ń bá ẹ tọ́jú ọmọ, tí ò jẹ́ kójú ti àwọn ọmọ ẹ, tí ò jẹ́ kí àṣírí tú, ó gbúdọ̀ lè, ó lè gbàdúrà pé tó bá tún lé ayé wá, kó má bà, kó má tún fẹ́. Torí pé ọkùnrin tó bá ń bẹ gbárùkù tàwọn ọmọ ẹ, tó ń bẹ tọ́jú ọmọ ẹ, bó bá tiẹ̀ fún ẹ ní, bó bá ti tí ò bá tiẹ̀ fún wọn ní good attitude, but Ọlọ́run kọ sílẹ̀ torí àwọn ọmọ yẹn, orúkọ ẹ ló ń jẹ́. Obìnrin tó bá dẹ̀, ọkùnrin tó bá ń tọ́jú ẹ, tí ò jẹ́ kó sunkún, of course ìwọ obìnrin ò lè sọ pé tó bá tún lé ayé ẹ wá, ò ní fẹ́. Kí ló tún fẹ́? So ẹ rò ó dáadáa. Obìnrin mélòó? Obìnrin kan sọ lórí program, lórí page mi lánàá pé àǹtí Yínká, kò ń ṣe gbogbo ọkùnrin ló lè sọ pé òun fún ọkọ ìyàwó òun ní peace o. Àmọ́ bẹ̀tẹ̀ àwọn ọkùnrin sì wà tó lè fún ìyàwó wọn ní peace. Àwọn ọkùnrin sì wà tí obìnrin sì lè sọ wípé tí n bá tún lé ayé wá, ìwọ ni mo fẹ́ fẹ́. Yes, wọ́n wà. Bẹ́ẹ̀ náà làwọn obìnrin, ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin gan. Ọkùnrin mi lè ní láíláí mi lè sọ bẹ́ẹ̀ o, bẹ̀ tí ọkùnrin bá ní àròjinlẹ̀, tó ní àròjinlẹ̀, obìnrin tó bá ń bẹ ẹ tọ́jú ọmọ gan, obìnrin tó bá jẹ́ pé nígbà tó wà nínú ilé ayé ẹ, ó ní àwọn mark tó fi lẹ́nu ayé ẹ ní dáadáa tí wọ́n ò lè achieve on your own, ó yẹ kó sọ pé tó bá tún lé ayé wá, wàá fẹ́ bẹ́ẹ̀. Ọkùnrin mi ò kí ń láròjinlẹ̀. Ẹ jẹ́ kó dijọ́ Saturday. Fún gbogbo ẹ̀yin obìnrin, ẹ̀yin ọkùnrin, lára àwọn nǹkan ẹ̀bùn tí máa fún yín rèé. Mi ì fẹ́ yọnu nylon ni o, mi ì fẹ́ yọnu páàkì ẹ̀ ni tó fi eléyìí wọ́n fi ń jẹ òbò ni. Mi ì ta o. Tó bá lè ọdẹ ó wọ́n bàjẹ́ bọ́. Èmi máa fún àwọn ọkùnrin tíyàwó wọn bá sọ fún mi wípé wọ́n tó gbangba sùn lọ́wọ́. Ṣe rí pé ṣèpò òbò ni, okùn tẹ́ máa fi tẹ́ máa attach mọ́, tẹ́ máa wọ̀ bíi pátá lélẹ́yìí. Ṣé kí n já ilé? Máa já. Máa já. Mo ti gbé wá rí bọ̀, máa já ilé láti fi hàn yín. Bí òbòyàwó ẹ̀ gan bá rùn, tó bá jẹ́ pé jíjẹ yẹn ló máa mú ìyàwó ẹ̀ tí ò dẹ̀ ní, tí kò ṣe pé bóyá ó ní disease, tó bá ti fẹ́ lá òbò ẹ̀, ní kó lọ wẹ̀. Sọ fún ìyàwó ẹ̀ pé kó lọ wẹ̀, ní kó lọ wẹ̀. Tó bá ti wẹ̀ tán, ó ní okùn méjì gan ló wà níbẹ̀, but màá fi ẹyọ kan demonstrate fún yín.
Okùn méjì ló wà ń bẹ̀ o, but màá kàn lu ẹyọ kan fi demonstrate. Ó ní wàá ní pé obìnrin máa wọ̀ ọ́ ni, ṣé ti rí? Ó máa wọ̀ ọ́ sára ni, á wá wọ̀ á, ẹ rí pé ojú òbò lélẹ̀, ibi báyìí ló máa wà lókè. Ó ní ó máa wọ̀ ọ́ ni, á wọ̀ ọ́, wàá wá á wọ̀ sídìí bíi jean string, á wọ̀ ọ́, eléyìí máa cover ojú òbò ẹ̀, á ti fá irun òbò ẹ̀ o. Obìnrin yẹn á ti fá irun òbò ẹ̀, á ti clean pa, á dẹ̀ ti fọ òbò ẹ̀ dáadáa, á wá place ẹ̀ mú bò ẹ̀. Ibi ojú ibi báyìí ni tó ń tó ibi ojú idọ̀ yẹn ló máa gbà jáde. Ibi ló máa cover ibi àárín òbò, ibi tẹ́ máa fi jẹ ibi tí kíní tó máa jáde ń bí, ibi tẹ́ ń gbé àwọn lọ sí nìyẹn. Gbogbo ojú idọ̀ àti nǹkan tó cover idọ̀ ló máa jáde níbí báyìí síta. Ibi tẹ́ máa gbé àwọn lọ sí, ẹ máa lanu bò báyìí hàn, bẹ́ẹ̀ ṣe máa lanu bò báyìí hàn, ẹ lanu bò ni. Ẹ ṣe rí pé ẹnu mi cover ẹ bí ojú òbò ní báyìí ni. Ibi báyìí ni idọ̀ máa gbà bọ́ síta, ẹ wá lanu bò báyìí. Tẹ́tí rí bí mo ṣe ń jẹ́ yẹn, bẹ́ẹ̀ ni mò ń lá sweet yẹn, sweet yẹn dùn mọ́ mi lẹ́nu. So ẹ̀yin ọkùnrin tí mo sọ pé mo promise máa fún yín lélẹ́yìí, tẹ́ ẹ máa fi máa jẹ òbò ìyàwó yín. Ìwọ ìyàwó tó bá lè ríra lọ́ra, èmi ò ní sọ bí tí wọ́n ti tà mi ní sọ mi ní mi ta. Ẹ wò, mo ní ó pọ̀ ní mo ti rà jọ tí mo máa fún àwọn ọkùnrin. Ṣe ti rí àwọn ọkùnrin tó bá tó gbangba sùn lọ́yẹ́, tíyàwó wọn bá sọ fún mi ní máa fún. Ṣe ti rí wọ́n fi ń lá òbò ni ojú ẹ̀ bẹ́ẹ̀, obìnrin máa wọ̀ sídìí ni. Ẹ kí ìdọ̀lẹ̀ ń fi ẹnu ńlá yẹn, ìdọ̀lẹ̀ ń fẹnu ńlá yẹn, ìdọ̀ ló máa ṣe rí ṣúgà ní gbogbo ẹnu mi, sweet rẹ ní gbogbo ẹnu mi, ìdọ̀ yẹn ló máa wà ń bì báyìí. Gbogbo tẹ bá fẹ́ jẹ bí gbogbo bí ara ẹ̀, ẹ tún ẹ máa la mọ́ wò ó, tẹ́ ẹ máa fi jẹ òbò yẹn tán. Tẹ́ ẹ bá ṣọ́ra, ẹ lá sweet tán gan, ẹ máa jẹ òbò sí. Nǹkan tẹ́lẹ̀ wà fún yẹn, fún gbogbo ẹ̀yin pé ẹ ní excuse láti má lá òbò ìyàwó yín tẹ́ bá nífẹ̀ẹ́. Ẹ ní excuse. The only excuse tẹ́ ní ni pé tẹ́ bá mọ̀ pé ìyàwó yẹn ní infection, ẹ lọ bá treat infection ẹ̀. Tó bá dẹ̀ dọ̀tí, ẹ kọ pé kó lọ fọ òbò. Eléyìí ẹ ti rí idọ́ ni mò ń fẹnu fà yẹn o. Tó bá jẹ́ ọkùnrin, ọkùnrin ló máa lò, máa fún yín. Ọkùnrin tó bá tó gbangba sùn lọ yẹn, máa fún yín. Ó máa wà lára àwọn nǹkan tí mo máa fọ́. Ṣé wọn kọ́ mo ní ẹ jẹ mí ní gift later, after Saturday. Ọkùnrin tó bá tó gbangba sùn lọ yẹ, máa fún yín. So ẹ jẹ́ kí n máa fi ìsìn ṣe àlọ. Ẹ má gbàgbé o, Cash Fix, ó ṣe pàtàkì. Ẹ má gbàgbé iléeṣẹ́ Cash Fix. Gbogbo ẹ̀yin tẹ́ ń bá wọn dòwò pọ̀, ẹ má stop láti máa bá wọn dòwò pọ̀ o. Enjoy it while it lasts o. We pray and we hope pé ó máa last forever. +44 7930539854, +44 7930539854. Ọlọ́run àtúbọ̀ máa ran ọmọkùnrin náà lọ́wọ́ torí ó ń ṣe bẹ́ńbẹ́ fáwọn èèyàn, àwọn èèyàn ń jẹ owó lọ. Ẹ lọ, ẹ pè wọ́n. Ọ̀yọ́ Model, ẹ má gbàgbé, +234 806 822 0707, +234 806 822 0707. Fún gbogbo àwọn tí oko wọn ò bá ṣiṣẹ́ mọ́ tààrà, Àdùnní Alágbo, fún ẹ̀yin tẹ́ bá ní high blood pressure, hypertension, ẹ pè Àdùnní Alágbo sí orí +234 803 405 1533, +234 803 405 1533. Danabix náà, ẹ pè wọ́n fún ilẹ̀ Ìbàdàn, +234 904 779 7352, +234 904 779 7352. Fún Ìbàdàn, fún Ìbàdàn, ẹ pè Danabix. And ẹ jẹ́ kí n máa fi ìsìn ṣe àlọ fún gbẹgbẹ ẹ̀yin olóríire. Èmi ò bá Linda Okaro Ikejide, ó lè ní o, mi ò bá dòwò pọ̀. Gbogbo ẹ̀yin tẹ́ lọ ń ra fake gold lọ́wọ́ ẹ̀, kò sí tó kàn mí o. Ẹ bá rí èèyàn kan tó kàn tí iṣẹ́ mi tó lọ play ẹ̀ ní orí ìbò mi, ẹ tètè pè mí sí. Even àwọn tí mò ń polówó ilẹ̀ fún gan, kẹ́ ẹ tó bá wọn ra lẹ̀, olóríire ni wọ́n, alálùbáríkà ni wọ́n, kí n bá lè mọ̀ pé, because àwọn ẹlòmíì lè lọ impersonate wọn again tán nílẹ̀ níbi táwọn náà ti nílẹ̀. So kẹ́ tó bá wọn ra lẹ̀, ẹ pè mí kí n mọ̀ pé ojúlówó ilẹ̀ lẹ́ ń rà o. Ire o, màá bá yín sọ̀rọ̀ later. Ó dàbọ̀.